Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin fans Bẹ̀mbẹ̀yẹkẹ TV, ẹ̀yin fans Aláṣeyọrí TV, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada, Europe, Spain, ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin ọmọ Aláṣeyọrí tẹ́ wà ní Ó yá, yá, yá.
Those of you that you are outside country.
Gbogbo ẹ̀yin ọmọ Aláṣeyọrí tẹ́ wà ní Australia, tẹ́ ẹ̀ bá tí ìlànà káṣípẹ̀ tó bá dọ̀la.
All our members in Australia and all over the world.
Àṣeyẹ kó wọlé.
Hold your handkerchief and start praying.
Iná làákẹ́ ọmọ lómi, ọba alágbára láyé àti lọ́run. Ẹ máa sọ wípé tèmi ni ó bá mi ṣe, sọ bẹ́ẹ̀.
Tèmi ni ó bá mi ṣe.
Ọba sọ̀rọ̀ mi lẹ́yìn má gbà ó.
Tèmi ni ó bá mi ṣe.
Ọba sọ̀rọ̀ mi lẹ́yìn má gbà.
Tèmi ni ó bá mi ṣe.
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 Pé Ọlọ́run, mo dúpẹ́ láti oṣù kínní. Dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run tó dá èmi àti ìwọ sí láti rí òní ọjọ́ 16 nínú oṣù kejìlá. Ẹ jẹ́ ká fi ògo fún Ọlọ́run pé Olúwa ẹ̀ mà ṣe é. Gba ọpẹ́ wa, Ọlọ́run gba àyè wa, Olúwa gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Olúwa gba àyè wa, Ẹ̀mí mọ́ gba ọpẹ́ wa, Ọlọ́run gba àyè wa, Jésù Kristi Olúwa wa.
Hallelujah lọ́ọ̀kan báyìí. Hallelujah yẹn ò dàbí hallelujah wo ní sọjí rárá, kí ló ṣẹlẹ̀? Ah ah, ẹ gbọ́ bó ti sọ ni. Ó ní má sunkún mọ́. Ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀. Gbóhùn sókè pé má sọkún mọ́. Ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni. Àánú Ọlọ́run tí ò fi wá sílẹ̀, bí ọwọ́ ẹ méjèèjì sókè wípé ìfẹ́ tó fẹ́ mi, ó kàn fi ṣàánú mi ni. Èrò pọ̀, èrò pọ̀ tó ń bẹ̀bẹ̀. Ohùn sókè nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì, gbé sókè o. Àánú mo rí gbà, ogun ti gbà wọ́n kọ́ mi. Gbé sókè wá pariwo, òṣùbàrẹ̀ màrẹ́ Ọlọ́run sára rẹ̀ fún. Ó yá sọ pé òṣùbàrẹ̀ màrẹ́ o, sára rẹ̀ fún. Ah, òṣùbàrẹ̀ màrẹ́ o. Wá gbé sókè, wá gbé sókè, wọ́n ń tọ́ òṣùbàrẹ̀ màrẹ́ Ọlọ́run. Ah, òṣùbàrẹ̀ màrẹ́ o. Wọ́n ìfẹ́ náà tí ọba lọ́run máa ń lò. Ó yá gbé
Yá mú kúrò ní ayé mi. Gbogbo ẹkún tí mo gbé dénú ìsọjí. Ọlọ́run aláṣeyọrí o. Ó yọ yá finá palẹ̀ mọ́. Mi ò sunkún mọ́. Mi ò sunkún mọ́ o. Sọ pé mi ò sunkún mọ́ o. Gbogbo ẹkún tí mo gbé nínú ìsọjí. Ó yẹ máa pòórá.
Jésù Olúwa wa.
Àmín.
Heavenly Father, thank you for what you have done in our midst tonight. Lord, accept our thanks in Jesus' name.
Àmín.
We commit this program to your hands, O Lord. Father, take control.
Amen.
In Jesus' mighty name we pray.
Àmín.
Hallelujah.
Hallelujah.
Shall we? Let me see your hands.
Ẹ jẹ́ kí ẹ máa ju ọwọ́ yín lókè.
Olúwa sọ pé gbogbo ẹ̀yin tí ẹ máa wá sínú ìsọjí yìí
God said that every one of you that you will be under this revival.
Kí ẹnì kọ̀ọ̀kan yín lọ ra handkerchief.
Every one of you should go and get a white handkerchief.
Handkerchief white.
A white handkerchief.
Olúwa ní kẹ́ ẹ mú wá.
God said you should bring it.
Olúwa ní kí ẹnì kọ̀ọ̀kan mú un lọ́wọ́ ká gbàdúrà sí i.
God said every one of you should hold it and we should pray on it.
Mi ò ní gbà á lọ́wọ́ ẹnikẹ́ni.
I will not collect it from anybody.
Mi ò ta handkerchief o.
I am not selling an handkerchief
Láti year 2005.
Since 2005.
2005.
2005.
Tí a bá wò á máa lọ bí 20 ọdún sí.
And if we look at it for like 20 years past now,
Tí Olúwa ti sọ fún mi pé kí n máa fi àdúrà rẹ gbogbo àwọn ìlú àgbègbè yìí lọ́wọ́.
That God has been commanded us to be praying for all the environment here.
Èyí ló jẹ́ ìgbà àkọ́kọ́ tí Olúwa máa sọ fún mi
This is the very first time that God will commanded his servant
tó máa pàṣẹ fún mi pé kí n sọ fáwọn èèyàn
that is going to tell him that you tell my people
pé kí àwọn ènìyàn ra handkerchief white.
they should get a white handkerchief.
Gbogbo ẹ̀yin tí ẹ ti mọ iléeṣẹ́ ìránṣẹ́ Aláṣeyọrí.
Those of you that you are reckoned with Alaseyori ministry very well, you can testify to it if I'm lying.
Ẹ lè jẹ́rìí sí eléyìí tó bá jẹ́ bí mo pa. Ẹ̀yin tí ẹ tí gbọ́.
Those of you that you have not heard before, tomorrow when you are coming, Buy your handkerchief and come with it.
Tó bá dọ̀la tí ẹ bá ń bọ̀, ẹ ra handkerchief yìí dání. Ẹ̀yin tí ẹ ti gbọ́ tẹ́ ẹ ti rà lónìí.
And those of you that you've heard before and you have it with you, when it is time, you are going to hold that handkerchief and Daddy will pray on it.
Tó bá tú àkókò, ẹ ó mú handkerchief yẹn lọ́wọ́. Màá gbàdúrà sí i. Ẹ ó máa mú lọ sílé yín.
We will take it to your house.
Tó bá dọ̀la, ẹ ó tún mú un wá.
Tomorrow, we will bring it again.
A tún máa gbàdúrà sí i.
We are going to pray on it again.
Tá a bá ti parí ìsọjí, ẹ máa mú lọ sílé.
After the revival, we will take it back to your house.
Olúwa ní tí ẹ bá ti délé,
God said when you get back home,
ní gbogbo ìgbà tí ẹ bá fẹ́ gbàdúrà nílé yín,
every time you want to pray in your house,
kí ẹ máa mú handkerchief yìí, kẹ́ ẹ máa fi nu ojú yín.
you should use this handkerchief. You should use it to clean your eyes.
Kẹ́ ẹ máa sọ fún òun Ọlọ́run pé
And you should remind him that
bí mo ṣe ń fi handkerchief yìí nu ojú mi, Olúwa,
as I'm using this handkerchief to wipe my face,
Ọlọ́run lò ó kó fi nu omijé mi.
Lord, use it to wipe my tears.
Olúwa lò ó kó fi nu omijé mi.
Lord, use it to wipe away my tears.
Olúwa má jẹ́ n tún sun ẹkún mọ́.
Lord, don't let me cry anymore.
Ó jẹ́ ìlànà handkerchief yẹn.
That is what God has commanded us.
Olúwa fún mi ní Revelation 21 verse 4, ẹ kà á pẹ̀lú microphone.
Sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn. Nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ.
Ọlọ́run ló nu omijé tèmi náà o.
It is God that wipe away my tears.
Iṣẹ́ ìránṣẹ́ táwa náà ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ omijé ló ti gbà lójú mi sẹ́yìn.
We have shed a lot of tears in times past.
Olúwa ló nu omijé mi náà.
It is God that wipe away my tears.
Ọlọ́run tó nu omijé mi,
God that wipe away my tears, that make me to be in this position by the grace of God, will wipe away your tears also.
tó jẹ́ kí n wà nípò yìí, lágbára Ọlọ́run, yóò nu omijé tìyín náà. Bí ẹ bá fẹ́ ṣàmín o, yóò nu omijé tẹ̀yìn náà.
If you like, say amen. Amen.
Ṣùgbọ́n Ọ̀rọ̀ ìyẹ̀jú ká tó wọnú àdúrà.
Look at this, hear this word of exhortation.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń tijú ní sọjí.
Those of you that you are shy in revival.
Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìjọ tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ́ kárí.
Those of you that you have put your church over your head.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe ìyapa nípa ṣọ́ọ̀ṣì.
Those of you that you neglect, that you criticize church.
Ẹ máa ń tijú pé èmi ni Pentecostal.
And you will be saying, I'm Pentecostal.
Èmi ni CAC.
And me, I'm from CAC.
Èmi ni kinní kan.
And me, I'm from so so so.
Ẹ lè tara yín.
You are just deceiving yourself.
Ẹ̀yin ò mọ̀ pé Ọlọ́run wa Ọlọ́run ìfẹ́ ni.
You don't know that our God is God of love.
Ọ̀rọ̀ ìjọ kọ́ lélẹ́yìn.
This is not a matter of church.
A ní gbogbo ìlú lápapọ̀.
We are talking about the whole community.
Ká gba àdúrà fún wọn.
We should gather and pray that we should not cry again.
Àwọn kí wọ́n má sun ẹkún mọ́. Kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan ṣo ló wà fún.
It is not only for Christian alone.
Ní báyìí, gbogbo ẹ̀yin fans Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV
Now, every one of all the fans of Bembeyeke TV, and you are online watching us, and you have heard the advertisement of this revival yesterday or day before.
tí ẹ wà online lọ́wọ́lọ́wọ́, tí ẹ ti gbọ́ ìkéde ìsọjí nígbà tí ìjẹta sí àná. Àkókò ti tó báyìí.
This is time.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK,
Those of you at United Kingdom, those of you at America,
America, gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ wà ní Australia,
those of all our fans in Australia, and you always join us in this revival.
tí ẹ máa ń darapọ̀ mọ́ wa nínú ìsọjí. Ó yá, àkókò ti tó.
This is time for you.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Spain,
Those of you in Spain, those of you in Europe, those of you in Canada,
Europe, Canada, gbogbo ẹ̀yin tí ẹ ti pè ní àná,
those of you that you have called yesterday,
a tún fi àdúrà ràn yín lọ́wọ́ sí báyìí.
we are going to assist you in prayer after this prayer as well.
Lẹ́yìn tí a bá gbàdúrà yìí tán, a ó tún gba àdúrà fún yín lọ́la.
We are going to pray for you tomorrow also, as we have done at Ayetoro.
Bí a ti fi ràn yín lọ́wọ́ nílùú Ayétòrò. Bákan náà, gbogbo ẹ̀yin fans Aláṣeyọrí TV
Likewise, all you Aláṣeyọrí TV fans at overseas, this is time for you to join us.
ní òkè òkun, ó yá, àkókò tí ẹ darapọ̀ mọ́ wa. Tó bá tú àkókò, handkerchief yín, ẹ ó nà á sókè ní ibi tí ẹ gbé wà.
When it is time, that your handkerchief, you are going to raise it up anywhere you are.
Bí a ti wà ní Nàìjíríà
As we are in Nigeria here and we are praying fervently, there will be an authority that will be released in your handkerchief.
tí à ń gbàdúrà, àṣẹ máa wọnú handkerchief yín. Ní orílẹ̀-èdè tí ẹ wà.
In whatsoever country you may be, with the mercy and the grace of the Lord, we are going to testify to the goodness of God.
Pẹ̀lú àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, gbogbo wa la máa jẹ́rìí ságbára Ọlọ́run. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́.
Bàbá gbọ́ pẹ́ mi.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Wọ́n pa oníbùwọ̀rẹ́ bàbá Olódùmarè ẹ ṣeun wa. Àkọ́dáráyé Alẹ́dùmarè bàbá ńláńláńlá. Ọba ńlá tí fọba jẹ àtọ̀dá elédùà arúgbó ọjọ́ ọba ẹlẹ́kùnrin ìkẹ́ ọ̀wàwà wọ́wọ́. Kábíyèsí.
Orúkọ Jésù. Àwọn náà àdúrà ẹ̀ láṣàlẹ̀, Ọlọ́run gba ìṣàkóso. Mo fẹ́ kó o gbàdúrà kan.
I want you to pray.
Olúwa, mo wá sínú ìsọjí pẹ̀lú ìgbàgbọ́.
Lord, I am here tonight with my faith.
Iṣẹ́ ìyanu àkọ́kọ́.
Number one miracle.
Ẹ ṣe é láyé mi.
Do it in my life.
Ó yá àdúrà.
Pray in Jesus' name.
Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Tí ẹ bá ka ìwé Exodus,
Book of Exodus,
chapter 2 verse 23 to 25.
Chapter 2, verse 23 to 25.
Olúwa sọ pé òun gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì. Bí wọ́n ti ń pọ́n wọn lójú pẹ̀lú iṣẹ́ wọ́n fi iṣẹ́ pọ́n wọn lójú.
God said He has listened to the cry of Israelites as they are suffering them with their work.
Olúwa sọ pé òun fẹ́ gbà wọ́n.
God said He wants to rescue them.
Ó rán Mósè
He sent Moses
láti lọ gbà wọ́n
to go and rescue them
lọ́wọ́ àwọn tó ń fi iṣẹ́ wọn pọ́n wọn lójú.
from those that are enslaving them for their work.
Nítorí náà, Ọlọ́run tó gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì,
So therefore, God has set free the Israelites.
ó wà níbí láti gbọ́ igbe rẹ.
He's here tonight to hear your cry.
Gbogbo àdúrà tó fẹ́ gbà
Every prayer that you want to render towards your work, you call the power of Jesus, God of my Creator.
lórí iṣẹ́ rẹ. Ó pe agbára ẹ̀jẹ̀ Jésù. Wọ́n sọ pé Ọlọ́run ìṣẹ̀dá. Ẹ júbà májẹ̀mú ìṣẹ̀dá lórí mi.
I want you to proclaim your covenant.
Ẹ júbà agbára ìṣẹ̀dá lórí mi.
I want you to proclaim the covenant of the Creator me.
Gbogbo àdúrà tí mo fẹ́ gbà lórí iṣẹ́ mi, lórí ọkọ̀ mi, lórí ọjà mi lálẹ́ yìí.
Every prayer that I want to pray tonight,
Àdúrà tí mo fẹ́ gbà
all the prayer that I want to pray tonight, towards my work, towards my work, towards my trade, Tonight, Lord, listen to my cry.
lórí iṣẹ́ mi, lórí ọjà mi, lórí okòwò mi, lálẹ́ yìí. Olúwa gbọ́ igbe mi. Olúwa gbọ́ igbe mi.
Listen to my cry.
Olúwa fàánú gbọ́ igbe mi.
Lord, by mercy, listen to my cry.
Ẹnu omijé mi nù.
Wipe away my tears.
Ó yá, gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Wá gbórúkọ Jésù.
You will shout the name of Jesus.
Wá gbé agbára ẹ̀jẹ̀ Jésù.
You will call the power of Jesus.
Iṣẹ́ mi tó ti kú.
My word has been dead.
Ọjà mi tó ti kú.
My trade has been dead.
Okòwò mi tó ti kú.
My trade has been dead.
Jésù Olúwa.
Jesus Christ, my Savior.
Fi agbára rẹ jí dìde.
Power resurrecting.
Bó o ṣe jí Lásárù dìde.
I have resurrected Lazarus.
Iṣẹ́ mi kò dìde.
My work arise.
Ọjà mi kò dìde padà.
My trade shall arise.
Iṣẹ́ mi kò dìde padà.
My work shall rise again.
Ó yá àdúrà. Yes. Ẹ máa gbàdúrà. Gbogbo àdúrà tó bá gbọ́ lẹ́nu mi kó máa gbà. Mi ò ní dánu dúró torí àkókò ni. Aago 8 ti súnmọ́. Jésù Olúwa, fi agbára rẹ gbé iṣẹ́ mi dìde. Iṣẹ́ mi tó ti kú, Olúwa gbé dìde padà. Ọjà mi tó kú, Olúwa gbé dìde padà. Gbogbo ẹ̀yin àgbẹ̀, ẹ gbàdúrà. Ẹ̀yin aládàgbà, ẹ gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù, ẹ gbàdúrà. Ẹ sọ bọ́lá gbé Olúwa. Jésù Olúwa, pàṣẹ sínú iṣẹ́ mi lónìí kí okòwò mi dìde padà. Gbogbo ohun rere tó ti kú mọ́ mi lára, Olúwa jíǹde padà. Gbogbo àlùyọ iṣẹ́ mi, gbogbo àṣeyọrí iṣẹ́ mi tó ti kú, Olúwa jí dìde padà. Gbogbo ẹkún ọdọọdún tí mo sùn lórí iṣẹ́ mi lónìí, Olúwa fòpin sí. Olúwa gbà mí lọ́wọ́ ẹkún ọdọọdún tí mo sùn lórí ọjà mi, tí mo sùn lórí okòwò mi, tí mo sùn lórí ayé mi. Olúwa gbà mí o. Ẹ gbàdúrà. Bí Ọlọ́run bá lè gbọ́ àdúrà mi, á gbọ́ tì í. Gbogbo ogun tó ń ja iṣẹ́ ọwọ́ mi, ogun tó ń ja okòwò mi, tó ń fa ìjákulẹ̀, tó dẹ́gbẹ́ lọ́dọọdún ìjákulẹ̀ ní iṣẹ́ mi ń bọ́ sí. Ọlọ́run ṣẹ́ ogun yìí ní alẹ́ yìí. Olúwa bí ogun yìí wò. Gbogbo ogun tó ń fa ìjákulẹ̀ lórí iṣẹ́ ọwọ́ mi lọ́dọọdún, lórí ọjà mi, lórí okòwò mi, Olúwa bí ogun yìí wò. Rá agbára rẹ sọ̀kalẹ̀. Agbára tó máa ṣẹ́ ogun yẹn wọlé, Olúwa rá sọ̀kalẹ̀. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ fara yẹ, ẹ fúnra yín láàyè, ẹ má fún mọ́ ara yín, ẹ gbára yẹ, ẹ gbàdúrà, gbàdúrà.
Lálẹ́ yìí Olúwa ṣẹ́ ogun yìí wọlẹ̀. Lálẹ́ yìí Olúwa bí ogun yìí wó. Olúwa ní agbára rẹ̀ sọ̀kalẹ̀. Olúwa ní àṣẹ rẹ̀ sọ̀kalẹ̀. Olúwa bí ogun yẹn wó. Ẹ gbàdúrà. Mi ò ní dánu dúró. Bí wọ́n ṣe máa pè tá a máa fi parí nìyẹn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ àdúrà yẹn máa gbà láyìíká. Ẹ̀yin tí wà ní ẹgbàá. Ẹ̀yin tí wà lẹ́gbẹ̀ẹ́ títí ẹgbàá. Agbára àkójọ tí wọ́n fi ní àkójọ lórí iṣẹ́ tí mo ń ṣe yìí, nídìí ọjà tí mo ń jà yìí, wọ̀ mí ní agbára àkójọ. Gbogbo gbèsè ọdọọdún lórí iṣẹ́ mi, gbogbo gbèsè ọdọọdún lórí ọjà mi, Olúwa fi agbára ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó máa múnú mi lórí iṣẹ́ mi, ó yẹ Olúwa jẹ́ ó bẹ̀rẹ̀. Olúwa pàṣẹ rẹ̀, Olúwa fàyè gbà kó bẹ̀rẹ̀. Olúwa ká ogun ìdíwọ́ àti ìdènà kúrò lórí ọjà mi, wọ́n ti tó gẹ́. Olúwa ká ogun ìdíwọ́ àti ìdènà kúrò lórí ọkọ̀ mi. Olúwa bá májẹ̀mú ìnira jẹ́ lórí iṣẹ́ mi, jẹ́ kó gba ìyípadà. Ẹ gbàdúrà. Gbogbo ìbọ̀wọ̀ búburú, yes, tó ń ba iṣẹ́ mi jẹ́, tó ń ba ọkọ̀ mi jẹ́, tó ń da iṣẹ́ mi rú, tó jẹ́ lákòjọ, tí wọ́n ti bọ̀ mí lọ́wọ́ tí mi ò rí, ìbọ̀wọ́ àìfojúrí, glove àìfojúrí, Olúwa fi náà fàyọ gbogbo ìbọ̀wọ́ tí wọ́n ti bọ̀wọ́ mi láti bàtà bí mi nílé ìyá àti bàbá. Yes, ó yá, Olúwa fi náà. Yes, come out, come out, come out. Ẹ lọ́nà, wọ́n yẹ gbiná, yes, aha, aha, ẹ gbọ́dọ̀ dúró, ẹ gbiná dànù, ẹ ẹ̀ gbọ́dọ̀ wọ ọwọ́ ẹnikẹ́ni. Fire, yes. Jésù Olúwa wa.
Call it out.
Ah, Olúwa pè jáde.
Lord, call it out.
Olúwa fi ẹ̀jẹ̀ Jésù pa ìpè yìí rẹ́.
Your blood cleanse it away.
Gbólóhùn tó ń ja ọwọ́ mi.
Every voice that has caused my hand.
Gbólóhùn tí wọ́n sọ sí ọwọ́ mi.
Every voice that has been released that caused my hand.
Sọ pé gbogbo owó iṣẹ́ tó bá fọwọ́ ìṣe wò lè ṣe rere.
Everything that I've been doing, I will not prosper.
Ó yá ẹ̀jẹ̀ Jésù.
Lord of Jesus.
Olúwa fi pa èpè rẹ̀ lọ́wọ́ mi.
Lord, use it to clean it away.
Fi pa gbólóhùn rẹ̀, fi pa ègún yìí rẹ̀.
Clean it away.
Ẹ gbàdúrà. Mo ń farabalẹ̀ pé àdúrà yẹn kó lè yé yín. Má ṣeré. Àdúrà ìtúsílẹ̀ lágbàdo lọ́wọ́. Gbogbo ìdí àṣẹdànù lára mi. Jáde kúrò lára mi.
Lord, come out.
Aha. Gbogbo ìdè òfò àti àdánù. Ìdè ìjákulẹ̀. Ìdè promise and fail. Gbogbo ìdè ìbànújẹ́ tó wà lára mi. Tó ń kó bá iṣẹ́ mi.
Come out.
Tó ń kó bá iṣẹ́ mi. Ẹ jáde. Ogun àgbàna jáde lára mi. Ogun gbèsè jáde. Ogun àlákọjọ jáde. Aha. Oyayaya. Aha. Oyaya. Ẹ má ṣeré.
Come out.
Aha.
Come out.
Gbogbo ìdè àmúbọ́.
Come out.
Ìdè àmúbọ́ rere.
Come out.
Jáde kúrò lára mi. Yes. Oyaya máa pàṣẹ. Ẹ̀yin náà pàṣẹ Olúwa láàrin wa. Tó bá ti dọ̀la, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ gbọ́ ẹ̀rọ wa.
Those of you that are just hearing for the first time today, buy your own and bring it tomorrow.
Iṣẹ́ sọlùgbàlára mi o, àjẹyè ìwọ jẹ́. Iṣẹ́ sọlùgbàlára mi o, àjẹyè ìwọ jẹ́. Tó ti lọ sókè. Wàá porúkọ Jésù. Àṣẹ tó máa nu omijé mi tí mi ò fi ní sun ẹkún mọ́ láyé.
The authority that will wipe away my tears, I will not be able to shed tears any longer in life.
Àṣẹ tó máa nu omijé mi
The authority that will wipe away my tears, that I will not cry again on my trade, on my work,
tí mi ò fi ní sun ẹkún mọ́ lórí ọjà mi, lórí iṣẹ́ mi, lórí okòwò mi,
on my trade, on the business I'm doing, on my life.
lórí ayé mi, lórí ìdáwọ́lé mi. Àṣẹ tó máa nu omijé mi
The authority that will wipe away my tears, that will not shed tears anymore.
tí mi ò fi ní sun ẹkún mọ́. Olúwa rán wọnú
Lord, send it to this handkerchief.
aṣọ ìléwọ́ yìí.
Send it to this handkerchief.
Olúwa rán wọnú handkerchief yìí.
Lord, send it to this handkerchief.
Ó yá àdúrà.
Orúkọ Jésù.
Yes, Olúwa o, àṣẹ rẹ, ìlànà rẹ, àṣẹ tó máa nu omijé mi tí mi ò fi ní sun ẹkún mọ́ lórí ọmọ ìjọ mi, tí mi ò fi ní sun ẹkún lórí iṣẹ́ ìránṣẹ́ mi, tí mi ò fi ní sun ẹkún lórí aya, lórí ọmọ, lórí gbogbo àwọn ọmọ ilé iṣẹ́ ìránṣẹ́ mi. Àṣẹ tó máa nu omijé mi tí mi ò fi ní sun ẹkún lórí ìdáwọ́lé mi, lórí ìrìnàjò mi, Lórúkọ Jésù yá Olúwa wọnú handkerchief. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí àwọn wà ní òkè òkun lọ́wọ́lọ́wọ́ tí ẹ darapọ̀ mọ́ tẹ́ wà ní ọ̀la, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin fans Gbẹngbẹlẹ́kẹ TV, ẹ̀yin fans Aláṣọrí TV, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada, Europe, Spain, ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin ọmọ Aláṣọrí tẹ́ wà ní Ó yá, yá, yá.
Those of you that you are outside country,
Gbogbo ẹ̀yin ọmọ Aláṣọrí tẹ́ wà ní Australia, tẹ́ ẹ̀ bá tí ìlànà handkerchief ẹ̀ tó bá dọ̀la.
All our members in Australia and all over the world, Hold your handkerchief and start praying.
Àṣẹ yẹ kó wọnú. Olúwa wọnú handkerchief yìí.
Lord, send your authorities into this handkerchief that will wipe away my tears.
Ìyanu ní handkerchief ẹ̀yin Ọlọ́run.
Miracle is your handkerchief. Authority that will wipe away my tears.
Tó máa lo omijé.
Lord, send it into this handkerchief. Authority, power that will wipe away my tears. Lord, send it into this handkerchief.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we are praying.
I want you to pray now.
Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà yìí.
Hallelujah.
Amen.
Are you ready for prayer?
Ṣé ẹ ready láti gbàdúrà?
Are you with me?
Ṣé ẹ wà pẹ̀lú mi?
Let me see your hand. Yes.
Ẹ jẹ́ kí n wọ ọwọ́ yín lókè.
Aha. Yes. Oya, jubilate. Oya.
Ẹ máa ju ọwọ́ yín pẹ̀lú handkerchief yín lókè.
Wà á porúkọ Jésù.
You will call the name of the Lord.
Agbára.
And you call the power.
Agbára.
Authority.
Agbára.
Authority.
Tó máa nu omijé mi.
That will wipe away my tears.
Tí mi ò fi ní sun ẹkún mọ́.
That will not cry anymore.
Ní orílẹ̀-èdè tí mo wà.
In this country I am.
Ní ìlú tí mo wà.
In this city that I am.
Ní ilé iṣẹ́ mi.
In my working place.
Lórí iṣẹ́ mi.
On my work.
Lórí àwọn ọmọ mi.
On my children.
Agbára tó máa nu omijé mi.
Authority that will wipe away my tears.
Olúwa rẹ̀ wọnú
Lord, send it into this handkerchief.
Open your mouth and pray.
Ẹ gbàdúrà.
Aha. Ó yá, agbára tó máa nu omijé mi lórúkọ Jésù. Olúwa wọnú aṣọ ìléwọ́ yìí. Tí mo bá ṣe ń fi aṣọ ìléwọ́ yìí nu ojú, Olúwa máa nu omijé mi o. Olúwa lu aṣọ ìléwọ́ yìí kó fi nu omijé mi. Mi ò tún gbọdọ̀ sun ẹkún lórí iṣẹ́ ìránṣẹ́ mi o. O ti fún mi láyọ̀, o ti dùn mí nínú o. Ohun tuntun ti bẹ̀rẹ̀, Olúwa má jẹ́ tún sun ẹkún lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ọlọ́run wá lu aṣọ ìléwọ́ yìí. Lu handkerchief rán agbára rẹ wọnú ẹ̀. Olúwa rán àṣẹ rẹ wọnú ẹ̀. Olúwa fi nu omijé mi. Olúwa fi nu omijé mi o. Olúwa fi nu omijé mi o. Tí mo bá ti lu handkerchief nínú ilé, tí mo bá ń gbàdúrà, máa fi nu omijé mi. Tí mo bá ń fi aṣọ inú ojú nínú ilé, máa fi nu omijé mi. Máa fún mi láyọ̀, fún mi ní ìdùnnú. Iṣẹ́ ọwọ́ mi, Olúwa jẹ́ ó mú ayọ̀ bá mi, jẹ́ ó mú inú dídùn bá mi. Má jẹ́ tí sun ẹkún mọ́ láti wákàtí lọ. Ọlọ́run wá lu aṣọ ìléwọ́ ìfún mi bó ṣe pa á láṣẹ. Pray. Yes. Jésù Olúwa wa. Àti parí báyìí o. Aṣọ ìléwọ́ yìí, Olúwa yà sí mímọ́. No, ẹ̀yin lè máa gbàdúrà ẹ̀. Ẹ̀yin Olúwa yà sí mímọ́ lórúkọ àbọ̀bọ̀ àṣẹ ìyàsímọ́ kó wọ bẹ̀.
Lord,
Agbára ìyàsímọ́ kó wọ bẹ̀. Ó yá àdúrà. Handkerchief, Olúwa yà sí mímọ́ lórúkọ Jésù.
Lord, sanctify it, purify it.
Àṣẹ ìyàsímọ́ kó wọnú ẹ̀.
Lord, sanctify this handkerchief.
Olúwa yà sí mímọ́.
Purify it.
Lórúkọ Jésù, Olúwa yà sí mímọ́.
Purify it. Purify it.
Àṣẹ ìyàsímọ́ kó wọnú ẹ̀. Jésù Olúwa wa.
Amen.
Má tí ì lò ó. Ẹ jẹ́ ká pàdúrà àdúrà tọ̀la tán kẹ́ ẹ tó lò. Kẹ́ ẹ tó máa lọ lò lé. Ẹ má tí ì fi nu ojú.
Don't use it yet.
Yes, mo fẹ́ gbàdúrà ni. Ẹ ṣe báyìí. Tí n bá sọ pé ẹ̀yin orí o, ẹ sọ pé ooo. Ẹ̀yin orí o! Ta ló ní kẹ́ ẹ máa sun ẹkún? Ta ló ń pa yín lẹ́kún? Ogun wo? Agbára wo? Májẹ̀mú wo?
Which battle make you to cry?
Alágbára wo?
Who is that powerful one?
Ogun ìdílé wo?
Who is that terrestrial? Which battle?
Ọ̀dà. Èmi dúró lórí Kristi àpáta kọ́pẹ́ ilẹ̀ mìíràn yẹn.
Lórúkọ Jésù.
Mo wọnú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
In the name of Jesus.
Mo da ẹ̀jẹ̀ Jésù bóra. Mo sá wọnú ẹ̀mí mímọ́.
Lórúkọ Jésù.
Ọ̀rọ̀ ló ń gbénu mi, ohùn ló ń gbénu ẹ̀yin agbára panilẹ́kún.
Oh yes.
Ẹ̀yin gbàgbé pé ọ̀rọ̀ ní agbára ju ohùn lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ń pa ohùn jẹ́.
Oh yes.
Ọ̀pá Mósè gbé ti Fáráò mì.
Bẹ́ẹ̀ni.
Ta ni ọ́, ìwọ òmọ̀lẹ̀?
Lórúkọ Jésù.
Ta ni ọ́, ìwọ agbára panilẹ́kún?
Lórúkọ Jésù.
Òní lọ́jọ́ pé.
In the name of Jesus.
Àkọ́ pé ilẹ̀ mọ́ yín, ẹ̀yin tó ń gbélé náà.
Oh yes.
Àkọ́ wípé ńgbà tí ọ̀tá bá lé sí wa bí kíkún omi, ẹ̀mí Olúwa Jèhófà yóò gbé ọ̀pá kún sí
In the name of Jesus.
Ẹ̀yin gbàgbé ní gbogbo ẹ̀yin ogun apanilẹ́kùn àti agbára apanilẹ́kùn lọ́dọọdún.
Jésù.
Ẹ̀yin ogun tẹ́ ń pa àwọn èèyàn lẹ́kùn lọ́dọọdún lórí iṣẹ́ wọn, lórí ọjà wọn. Ẹ̀yin agbára tẹ́ ń pa àwọn àgbẹ̀ lẹ́kún. Gbogbo ẹ̀yin agbára tẹ́ ẹ̀ jẹ́ káwọn àgbẹ̀ rí owó san lọ́dún ìfáwọn òṣìṣẹ́. Ah! Gbogbo ẹ̀yin ogun tẹ́ ẹ fi iṣẹ́ wọn pọ́n wọn lójú nínú ọdún yìí.
In the name of Jesus.
Tẹ́ ẹ̀ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa sun ẹkún àsunrìn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Lórúkọ Jésù.
Ai! Àkọ́ wípé láti tẹ̀kọ́ ṣe ní ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Àkọ́ wípé ọ̀rọ̀ mi kò wá dàbí iná, ọ̀rọ̀ mi kò wá dàbí òòlù èyí fún àpáta. Àkọ́ pé ká bá ṣe pé ìmùlẹ̀ onímùlẹ̀ má ṣe mùtẹ́ ẹ bá ẹkú dá lórí gbogbo àtó dúró kò ní dúró ìmùlẹ̀ yín pẹ̀lú bò aṣọ di aṣọ. Ẹ gbọ́ bá ṣe kọ́ àkọ́ nípa tiwọn wípé olùràpadà àwọn tó dúró yìí, ó ní agbára. Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Ṣé ìgbàgbé pé ní ti jíjà àkọ́ pé yóò gba ìjà àwọn tó dúró ìjà? Ṣé ẹ̀yin gbàgbé ìfisùn wo ló jẹ́ ká ẹ pa wọ́n lẹ́kún? Ẹ̀yin wo lẹ dá wọn lẹ́bi? Ṣé ẹ̀yin gbàgbé ni pé ológun ni Olúwa?
Oh yes.
Olúwa sì ní orúkọ rẹ̀. Akọ wípé láti tẹ̀kọ́ ṣe ní ọ̀rọ̀ wà.
Oh yes.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
Oh yes.
Akọ wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Akọ wípé àwọn tó dúró yìí, àtọkùnrin àtobìnrin àti gbogbo àwọn àràṣọ lọ́run, àwọn àrùn àpá Jésù Olúwa kiri lára wa. Ẹnikẹ́ni yín ẹ má yọ lẹ́nu mọ́. Ogun ẹkún, ogun ẹkún, ogun ìbànújẹ́, òṣì, àdánù, ẹ má sì yọ wá lẹ́nu mọ́ láti òní lọ. Sẹ́yìn gbàgbé ni àkọ́kọ́ orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, àwa sáwọ́dún rẹ̀, a sì rí iye. Ẹ bá ẹ ti gbàgbé pé àkọ́gbé a ó sọ̀rọ̀ ẹnu mi dínà yọ̀ọ́ tó gbogbo ẹ̀yìn ẹkún òrùn pátápátá.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn gbàgbé ni?
Oh yes.
Nítorí ẹ̀ mọ́ pàṣẹ, ó yá, bọ́wọ́ méjì sókè.
Raise up your two hands.
Gbogbo agbára tó ń pa ọ́ lẹ́kún lọ́dọọdún.
In the name of Jesus.
Gbogbo agbára tó ń pa ẹ̀yin àgbẹ̀ lẹ́kún lọ́dọọdún.
In the name of Jesus.
Ó yá, agbára yẹn lórúkọ Jésù láyé náà. Láì, kò tọ́ síbẹ̀, gbogbo ẹ̀yin ogun apanilẹ́kún lọ́dọọdún tẹ̀ ń pa àwọn àgbẹ̀, tẹ̀ ń pa àwọn alájàgbà lẹ́kún, tẹ̀ ń pa gbogbo àwọn olókòwò lójú, wọ́n dà mọ́ pàṣẹ lórúkọ Jésù, ẹ sọ wá sílẹ̀. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ni mo gbé mi àdàbí fún yín, mi ò bá yín jẹ́ o. Àdàbí tí bá mú kan mọ́ iṣẹ́ ìrànṣẹ́ yìí, àdàbí tó bá gbé ìpìlẹ̀ mi bá jẹ́ òkùnkùn, àdàbí tó bá gbé bá dọ́gbọ́n sí, Olúwa júbà májẹ̀mú rẹ̀.
In the name of Jesus.
Mo pàṣẹ lórúkọ Jésù, gbogbo ẹ̀yin agbára apanilẹ́kún, ẹ̀yin ogun apanilẹ́kún, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ọ̀yá, ẹ sọ wọ́n sílẹ̀. Ẹ sọ àwọn obìnrin sílẹ̀, ẹ sọ àwọn ọkùnrin sílẹ̀, ẹ sọ àwọn ọmọ yẹn sílẹ̀, ẹ sọ wọ́n sílẹ̀. Ẹ̀yin ogun àti agbára àti májẹ̀mú yẹn lórúkọ Jésù, ẹ parẹ́. Ah! Gbogbo ẹ̀yin orí Jésù ẹkú lórúkọ Jésù, mo pàṣẹ, ẹ gbá ìtúsílẹ̀. Ẹ wo bí orúkọ Jésù mo fi tú yín sílẹ̀ o.
Lórúkọ Jésù.
Kò sẹ́nikẹ́ni tó lè túyàn sílẹ̀. Agbára tó ń bẹ nínú ẹ̀jọ̀ rẹ̀ ló túyàn sílẹ̀. Jésù kú, ó tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lórí igi àgbélébù, ẹ̀jẹ̀ rẹ̀ ló rà padà tó sọ wá di ọmọ Ọlọ́run. Àkọ́ wípé àwa kò gbẹ̀mí ìbẹ̀rù bí kò ṣe pé ẹ̀mí ìsọdọmọ tí a fi kẹ́gbẹ́ ábà bàbá. Tó bá nílẹ̀, mo pàṣẹ lórúkọ Jésù, ó yá, gbá ìtúsílẹ̀.
Àmín.
Lọ́wọ́ ẹkún ojoojúmọ́, lọ́wọ́ ẹkún oṣooṣù, lórí iṣẹ́ rẹ, lórí ọjà rẹ, lórí ọmọ rẹ, lórí ayé rẹ, lórí ìrìnàjò rẹ, lórí ìdáwọ́lé rẹ lọ́dọọdún.
Lórúkọ Jésù.
Ẹ̀yin àgbẹ̀, ẹ̀yin ẹlẹ́dàgbà, onígàrí, onípákí, oníṣu, oníkòkò, mo pàṣẹ lórúkọ Jésù, ẹ̀yin orí o, ọdún yìí náà ló mọ, ẹgbẹ́ ìtúsílẹ̀.
Àmín.
Lọ́wọ́ ẹkún, ẹgbẹ́ ìtúsílẹ̀.
Àmín.
Ẹ̀yin orí, ẹgbẹ́ ìtúsílẹ̀. Ẹgbẹ́ ìtúsílẹ̀. Ọ̀dà, mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ lórúkọ Jésù, ẹ ò ní sun ẹkún. Gbogbo ẹkún tẹ máa sùn lọ́dọọdún, ẹ̀yin àgbẹ̀ ní ẹlẹ́kọ̀ọ́kan, ẹ ò tún sun ẹkún mọ́. Májẹ̀mú ẹkún láìná. Táyì, mo pàṣẹ lórúkọ Jésù, aṣọ ẹkún sísun lára yìí yá dànù. Táyì, aṣọ ẹkún kú, aṣọ ẹkún sísun fò jáde. Ẹ ní sun ẹkún mọ́, ẹ ní sun ẹkún mọ́, ẹ ní sun ẹkún mọ́. Sàmì, olùkọ́ nomi jẹ́ yìí, olùkọ́ nomi jẹ́ yìí, olùkọ́ nomi jẹ́ yìí. Àwa náà, olùkọ́ nomi jẹ́ wa. Gbogbo àwọn aláṣọ, olùkọ́ nomi jẹ́ wa. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ ò ní sun ẹkún. Lórílẹ̀‐èdè tẹ́ wà, ẹ ní sun ẹkún. Ẹ ní sáré wálé, ẹ ní jábọ́. Nínú orílẹ̀-èdè tẹ́ wà, ẹ ní yọ̀ ṣubú, ẹ ní yọ̀ ṣubú, ẹ ní yọ̀ ṣubú. Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orin tí màá kọ tí màá fi gbé microphone sílẹ̀.
This is the song I'm going to sing before I drop the microphone.
Wọ́n ń wò mí o, ọmọ aráyé ń wò mí róró. Sọ bẹ́ẹ̀, wọ́n ń wò mí o, ọmọ aráyé ń wò mí Wọ́n ń wò mí bẹ́ẹ̀ pé ìṣòro mi ò ní tán.
róróró.
Wáyà. Wọ́n ń wò mí bẹ́ẹ̀ pé ìṣòro mi ò ní tán. Ìṣòro mi á tán. Ẹ ojú wa ti dé ẹlẹ́yà.
Olúwa ṣọ́ wa.
Àmín.
Dá ẹ̀jẹ̀ Jésù wa.
Àmín.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Do like this. Stretch forth your hand.
Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ gáàgó ni yóò máa gbé abẹ́ òjìji lónìí. Èmi ò fọ́ Ọlọ́run pé wọn àgbà tó di Ọlọ́run ẹni tí mi gbẹ́kẹ̀lé. Òun gbà mí nínú ìkẹ́kọ̀ọ́ àwọn pẹ́ẹ́pẹ́ àti nínú àjàkálẹ̀ àrùn burú. Yóò fi yẹrẹ bòmí abẹ́ ìyá pàrẹ̀ lè mú sí gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe àṣà àti àpáta, nítorí èmi kì yóò bẹ̀rù. Nítorí ẹ̀rù òru tàbí fún pàtípọ̀ náà tàbí fún àjàkálẹ̀ àrùn tí nìyó òkùnkùn tàbí fún ìparun tí ìrọ̀ ọ̀sán ẹgbẹ̀rún oṣù mẹ́ẹ̀gbẹ́ mi àti ẹgbẹ̀rún ọgbọ́n tó ṣùgbọ́n kì yóò súnmọ́ rẹ̀ mi, kìkì ojú mi ló máa fi tí wọ́n sì máa wo ìràwọ̀ rẹ̀ burú. Torí wo Olúwa ní ìṣàbò mi, èmi ti fi ọ̀gá òṣègbè mi, búburú kan kì yóò ṣòro mi. Bẹ́ẹ̀ ni àdùkán nìkan kì yóò súnmọ́ lé mi, torí tí yóò fi àṣà fún rẹ̀ láti pamọ́ náà lọ́gbọ́n wọn yóò gbẹ̀mí síkẹ́lẹ̀ wọn kí èmi kó bá fẹsẹ̀ fòkúta. Èmi ó kọjá lórí kìnìún àtìmọ́lẹ̀ ẹgbẹ́rẹ́ kìnìún àti lòlá ló fẹsẹ̀ mọ́lẹ̀, nítorí tó fẹ̀sí mi tó náà ní bó ṣe gbà. Èmi ó gbélékè nítorí morúkọ mi, wọn ó porúkọ mi mọ́ ìsàlùm. Èmi ó gbẹ̀rẹ̀ ní pọ̀jù, èmi ó ti gbà, èmi ó ti bọ́lá fún, èmi ìpìlẹ̀ mẹ́fún, èmi ó ti wà nínú. Ó yá, májèmí ẹ̀kọ́ máa bá yín lọ. Ẹnikẹ́ni tó bá tó fẹ́ nú kẹsùn ẹkún, òjò kì í rọ̀ lórúkọ má rèé èèyàn pa. Táyì oríṣi ènìyàn mẹ́ta lòjò pa lóru. Bí ọ̀pá ọdẹ yóò pa wèrè, bí ọ̀pá wèrè yóò pa olè. Mo pàṣẹ lórúkọ Jésù, ẹni bá tún ní kó sun ẹkún, òjò ìbànújẹ́ olú wọ́n sọ̀rọ̀ àlàáfíà, wàá dẹ̀ jíjí ìṣẹ́gun. Ògo ni forúkọ Olúwa. Aládé ayé yìí wá ò rí nǹkan kan mú lọ lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àmọ́ ogun wí. Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ ti Ọlọ́run, dápọ̀ tí ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó wà pẹ̀lú wa, kó bá wa gbé láti sin lọ àti títí láéláé. Àmín, àmín. Hallelujah bẹ́ẹ̀ wá títí go. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀yin tí ẹ̀ ti rà á káṣí fún ẹ mú un bọ̀ lọ́la. Ìsọjí yẹn máa parí sí alẹ́ ọ̀la. Ìyìn máa pọ̀ lọ́la, àdúrà máa pọ̀ lọ́tún lọ lágbóyè lọ́kàn tá a tún lọ ọlọ́jọ́ méjì. Àlàáfíà fún
Máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.